Tá bá débì kan, bóyá dé church kan àbí kinní kan, wọ́n á ní, "Ah, ẹ̀ka Àdìmúlà gba mic ń sìn bí ẹ máa, ah, everybody máa àyàn máa sọ bẹ́ẹ̀." Kíní ẹ̀ máa ń dájà lẹ̀, kò yé àwọn fans wa. Èmi ń sọ pé mo mọ orí kọjú yàn kan lọ bẹ́ẹ̀ nìkan sọ pé mo mọ orí kọjú Àdìmúlà lọ, màá ní mo ti gbọ́ ni. Tí n bá ṣáà ti gba máa bá ti yan Ọlọ́run mi, màá gbé mic lẹ̀, mic ẹni mi lè mú lọlé. Orúkọ mi ni Adéwálé Adéyanjú Marcus, ọmọ bíbí Èkìtì, aka Ademola Gold, that's my stage name. Èkó ló bí mi sí, ní Agége, orílẹ̀ Agége, ibẹ̀ ló ti bí mi. Mo dẹ̀ lọ sí bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ àkọ́kọ́ lédè Yorùbá, torí mi fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá púpọ̀. Ibi tí mo ti bẹ̀rẹ̀ school, that's Bright Star, ó wà ní Ṣómólú, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ primary school. Bàtí mo dẹ̀ kúrò ńbẹ̀, mo lọ secondary school ní Wesley Memorial, ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ secondary school. During the line, mo ṣe JS1, JS2 ńbẹ̀. So mo lọ parí sí Ìjẹ̀gùn Comprehensive High School, ibẹ̀ mo ti ṣetán secondary school. So about to further more, mo wà. Mo kọ́ iṣẹ́ tí mo kọ́, mo kọ́ screen printing, àwọn tó máa ń tẹ vest, tẹ banner, ṣe ẹ̀hún umbrella tá máa print sórí sí ara ẹ̀. So iṣẹ́ tí mo kọ́ kọ́ nìyẹn. Ṣe rí iṣẹ́ orin, kí n lo style ọ̀gá mi kan nínú music industry, King Dr. Saheed Òṣùpá. Ó ní lágboolé olórin láti wá ọ̀rọ̀ lórí wá, tábà wá ń ṣeré òwò ẹ̀ lè gbọ̀rọ̀ lẹ́sẹ̀ kan, mo ti sọ́dọ̀rin délé olórin mo ti wá. Mo jogún ẹ̀ lára bàbá tó bí mi lọ́mọ, Adéyanjú Marcus. Mo tún jogún ẹ̀ lára ìdílé ìyá mi náà, torí àwọn náà ń kọrin nílé ìyá mi náà. So àti kékeré ni wọ́n ti máa ń rí i pé tí bá ń ṣe anything, màá kọ́ máa fi nǹkan bó jẹ́ kí lọ́ fi rán mi ní, torí ìyàwó bàbá mi ló tọ́ mi dàgbà. So tó bá rán mi níṣẹ́, bóyá ní kí lọ ra lọ ata, kí lọ ṣe nǹkan kan wá, ó ṣùọ̀ ata máa dànù, torí màá kọrin, màá fi ké ṣeré lọ́nà, àwọn gbọ́ lè máa gbọ́ báyìí tó máa testify sí. So inú àti kékeré ṣá ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣeré pé à ń kọrin, à ń kọrin. Tàbá tó wà ní school, ní primary school, a ní àwọn set wa tẹ́pọ́n ti mọ̀ àpá àwọn eléyìí olórin ni wọ́n. Nígbà yẹn kẹ̀rẹ̀ rí bí ká kọ Òbí, ká kọ fújì, ká kọ gbogbo ẹ̀, torí mo sì memory yẹn ṣì wà ń bẹ̀. So a máa lu decks ní class, èmi máa máa kọrin, mo tún lẹ́ni tó máa máa lùlù, aláwọn tó máa máa gbègbè. So bí eré bí eré bí eré, àtúgbàbẹ̀ dé church, àtúndé church náà, mo tún lọ join choir. So àti kékeré mi náà mo ti wà ní choir. Wọ́n ní tí bá wà ní church, bọ́ yìí sọ fún mi láti kékeré tó ti gbé mi lẹ̀ báyìí, àyè choir ni máa ń lọ, màá lọ máa disturb àwọn choir tó wà ń bẹ̀. So inú ẹ̀jẹ̀ ló wà ní ìkọ́. Mo lè rántí pé 2003, àwọn 2003, church kan wà ní area Ìkọ̀tún, ní towards ibi tí popsi mi kọ́lé sí. Àwọn ọmọ school mi lọ́kọ̀ sọ fún mi pé mo ti wà ní secondary school wà yẹn, lọ́kọ̀ ni, "Ah, bọ̀bọ̀, jẹ́ ká lọ church kan, ṣe praise night church wa, wọ́n ṣe praise night church wa, àwọn olóúnjẹ máa ń wá gan-an, wọ́n náà wà lọ kọrin, wọ́n tó máa kọrin, wà lọ kọrin." Ọlọ́dẹ gbàdúrà ń bẹ̀, ọlọ́dẹ gbàkóso. First time tí mo máa dúró wájú crowd nìyẹn, that was, I think, 2002/2003. Mo wá gba mic, èrò wa pọ̀, mo wá wò pé, ah, orin tí mo rántí gbà yẹn tí tó ìwà lọ́pọlọ mi tí máa ń rántí gbà yẹn tí mo kọ nígbà yẹn, mo yìí rántí orin Ṣílò ni. Ẹ̀wọ̀n pé kò sẹ́ni kan tó bá máa kọrin lénìí, alẹ́ nìkan tó máa kọ style ẹ̀ àbí tó máa ṣáà kọ́ nú orin ẹ̀. So orin Ṣílò yẹn ni mo kọ nígbà yẹn. Ìgbà yẹn ló kọrin kan tó ní, "Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ bàbá bá mi wáṣẹ́ fún wọn ṣe, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo." So then I was young, àwọn èèyàn wò pé àmọ́ wọn lélẹ́yìí, àwọn orílẹ̀ rí bíbá yìí o. So orin yẹn pọ̀ gan bẹ́ẹ̀ tí mo kọ, ó dẹ̀ push crowd. Èmi ò dẹ̀ ń tijú, mi ò ní tijú, so mi ò ń bẹ̀rù pé èèyàn wà wájú mi àfọlọ́hún.
Tó bá ti di pé adi mic mú. So mo ṣe kíní yẹn lọ́dún yẹn lọ́hùn. So lẹ́yìn ìgbà yẹn, mo tún wá move padà sí Ṣómólú. Ìbẹ̀ Ṣómólú mo ti wá ṣe gbogbo pé wọ́n mọ̀ mi, wọ́n ṣe kíní kan, Ṣómólú ni tí mo fi padà sí Kòròdú. So nígbà tí mo dé Ṣómólú, the first show tí mo máa ṣe was 2006 carnival. Mo ti ṣe àwọn brother wa aládùúgbò, àwọn tó jù wá lọ, tó mọ̀ pé mo máa ń kọrin, torí church máa ti ń kọrin jù. Wọ́n ní bọ̀bọ̀ wá kọrin fún wa carnival jọ, àwọn ló máa ṣeré ṣọ́ọ̀ṣì, ṣeré ṣọ́ọ̀ṣì, ó ní kọrin fún aládùúgbò ni, ó fẹ́ kọ́ mọ̀ ẹ́ ni. Mo á ní òkè. That was 2006 ní Alade Street ní Ṣómólú. Carnival yẹn, wọ́n lè mọ̀ ní Apet Carnival then, ni mọ̀ bí wọ́n ṣe ń ṣe dìsìn. Àwọn tó ṣe agbátẹrù mi gbà yẹn, tó support mi, Yẹmi Fábíyì tó art movie then, wọ́n wà lẹ́yìn Bàbá Sùwé. Táwọn ò bá rántí, àwọn lè má rántí mọ́ tí wọ́n ti ṣe nǹkan tó pọ̀. Èmi rántí àwọn yẹn ni lèmi ń wò bí gbà àwọn tó ń wà pẹ̀lú àwọn artist. Ah, street wa dẹ̀ jìnnà sí street títí wọn. Àwọn gbé ní, I think, Òkè Súnà àbí Awúṣẹ́yì or so. Àwọn ń gbé ní Alade Street, Ṣómólú Market Street. So a close mọ́ra wa. Àwọn boys wa lọ bá wọn pé wọ́n fẹ́ ṣe carnival ní Alade. Alade dẹ̀ jìnnà sí street wọn náà, bí street kẹta ni. So àwọn lọ kó oníṣẹ́ lẹ̀ lọ́dún yẹn lọ́hùn pẹ̀lú àwọn Safeti, àwọn Ultimate, wọ́n pọ̀ gan. So wọ́n support career mi gbà yẹn. So then mo lè sọ pé 2006 yẹn, àwọn tájọ́ ń play ní church, àwọn náà mo kó wá sí carnival yẹn. So àti bẹ́ẹ̀ Ọlọ́run ti ń gbàkóso, Ọlọ́run ti ń fa mí sí. Àwọn tí mo wò láwòkọ́ṣe nígbà yẹn, tí mo gbọ́njú mọ́ dáadáa dáadáa láti kékeré mi tí máa ti ń wò, I can remember dáadáa dáadáa. Number one, mi lè ní number one gan tó rọ́pọ̀, Sir Shina Peters, Délé Táíwò, Dayọ̀ Kújọ́rẹ̀, Dr. Ebenezer Obey, King Sunny Adé. Then àwọn tí máa ń listen, torí nǹkan tí popsi mi máa ń play lé nìyẹn, bí kò play Kollington, orin ọ̀gá wọn nìyẹn, kò play Kollington, kò play Barrister, kò play Orlando Owoh. So àwọn nǹkan tèmi gbọ́njú bá nìyẹn tí máa ń listen sí. Kò dẹ̀ sí tí mi ò mọ̀ ní orí mi láti kékeré yẹn. Tí bá kọ́ school mi, ẹni bá wọn pa, "Ah, kí ló dé ń bọ́ lọ́ti rọ́mọ yìí tí ò ń ṣe orin ìsìn?" So àwọn tí máa ń listen sí music wọn from my childhood, àwọn tí máa ti ń listen sí music wọn nìyẹn. So during the line ní gospel aspect, mo á rí àwọn atóríṣe, Dáre Melody, Aláyọ̀ Melody Singer, Shilo, Ọpẹ́yẹmí Àjàyí. So ọ̀pọ̀ ọ̀pọ̀. Mi tí ṣe record kankan. Nǹkan tó dẹ̀ fà ni pé ìgbà tí mo ń ṣe music yẹn, mo ń kọ́ṣẹ́, mo ń ṣe music. Ẹ mọ̀, àsọmọdé tí o ti kà nǹkan kún, tí o mọ̀ pé òun gbé nǹkan kan sọ́wọ́, mo ṣáà ń ṣe léyìí, ṣe léyìí, ṣe léyìí. During that time, I think 2008 or so, mo lọ ṣiṣẹ́ bank. Mo ṣiṣẹ́ l'Access Bank, or yeah, 2009 or 10 ṣá. Mo lọ ṣiṣẹ́ ní Access Bank ní IT section ní Dẹjọ́ ní VI. So during that time, mi ráyè music mọ́. Mo bọ́ tó bá pè mí fún ṣùgbọ́n mo lè ní à ẹ mo busy, màá wá. Ẹ mọ̀ pé àwọn èèyàn kẹlẹ̀ rí ẹni tó bá pè lọ́ fẹ́ rí, tó bá sọ fún wọn pé kinní kan kò lè yé àwọn. So pàtó mo tún kúrò níbẹ̀, mo tún lọ ṣiṣẹ́ ní, mo tún kúrò ní Access Bank ní maybe 2013. During that time náà, mo tún bẹ̀rẹ̀ sí ní ṣe music yẹn padà díẹ̀ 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 díẹ̀. Pàtó tún yá, mo tún lọ ṣiṣẹ́ ní Lapo Microfinance Bank, mo tún lọ ṣiṣẹ́ ńbẹ̀. So ẹ mọ̀, èèyàn ò lè kó nǹkan méjì, mi mọ̀ bí Yorùbá ṣe máa ń sọ, a lè kó orin méjì pọ̀ sí ojú kan náà. So kíní yẹn ó affect music career mi. Tẹlẹmíà ní Àdìmúlà àwọn ò rí mọ́, àṣé kò kọrin mọ́ ni nǹkan kan. So nǹkan tó fa delay album nígbà yẹn nìyẹn. Bọ́nsìn à ń ṣe À ń ṣètò lọ́wọ́ ní yíyẹ yìí, lágbára Ọlọ́run, album wa máa jáde. Wọ́n support mi torí first time tó máa sọ fún daddy mi pé, "Ah, ọmọ yìí máa ń kọrin," ó dà pé àwọn tó wà street lọ sọ fún wọn. Time gbà kẹrẹ mi sí lọ́dọ̀ wọn lọ ní, "Ah, wálé máa ń kọrin." Lọ ní, "Ah, ó kọrin ẹ kò jẹ́ tuntun, ó bá ń lé ni." Wọ́n ní ó bá ń lé ni. So mo rántí torí Alhaji Shefiu Alao, wọ́n jẹ́ èèyàn tí mo lè ní wọ́n jáde látara popsi mi Adéyanjú Marcus, tẹ́pọ́n jẹ́ bí promoter fún wọn then. So mo rántí show kan tí Alhaji Shefiu wá play ní bóyá towards pleasure fún burial kan, popsi mi wà ń bẹ̀. So mo yẹ bọ́ sórí stage, wọ́n ní ọmọ olórin ni, ẹ jẹ́ kó kọrin, kò ṣe tuntun. Mo dẹ̀ máa ń pàdé wọn dáadáa dáadáa lórí stage tó yẹ pé wọ́n máa ń pọ́n mi lé lórí King Dr. Saheed Òṣùpá Olúfìmọ̀ àkọ́kọ́. So wọ́n máa ń pọ́n mi lé gan. Àwọn míì máa ń pa ọmọ kékeré, kí ni àwọn orí stage àwọn kan tí bá débẹ̀, wọ́n máa ń sọ pé àìfilẹ̀ ọmọ wa ni. So bí yẹn aspect yẹn ṣe rí nìyẹn. Church kan mo ti lọ play, ọmọ kékeré kan ló kọ̀ sọ̀rọ̀ yẹn, torí ìgbà yẹn orin Ṣílò tí máa ń kọ most ìgbà yẹn, orin kan wà nù ẹ̀ tó ní "Àdìmúlà olórúkọ ńlá, ṣe mí lólóríire, kógo mi kó búyọ. Àdìmúlà olórúkọ ńlá oyèyè o, sọ mí dolú ọmọ, kógo mi kó búyọ." So mo máa ń kọrin yẹn dáadáa, constant tí bá lọ show. Orúkọ tí bàdẹ fi ń gbà yẹn lẹ̀ ní Prince Adéwálé Adéyanjú Marcus, lórúkọ tí máa ń filẹ̀ ń gbà yẹn as orúkọ mi. So ọmọ yẹn ló kàn sọ pé, "Ah, Àdìmúlà, ó yẹ kí a máa jẹ́ Àdìmúlà." Ìwà mọ̀ bóyá áńgẹ́lì ló fi ọ̀rọ̀ yẹn sí lẹ́nu láti ọdún yẹn lọ́hùn. Bí mi náà ṣe gbà wọ́n yẹn dẹ̀ bá mi gbé. So borúkọ yẹn ṣe jẹ́ nìyẹn. Orin ẹ̀mí ò yàtọ̀, ó sì wà síbẹ̀ sí. Ṣe rí orin ẹ̀mí àti kò sí ní orin kankan tó máa ń pè lórin ayé, torí àwọn kan máa ní orin ayé làwọn kan ń kọ, àwọn kan ní orin ẹ̀mí làwọn kan ń kọ. Ọlọ́run dẹ̀ ló ní gbogbo ẹ̀, ó fún oníkálukú ní ẹ̀bùn bó ṣe máa lò. Ẹ máa rí àwọn tó ń kọ fújì, àwọn tó ń kọ gospel, àwọn tó ń kọ wéré, àwọn tó ń kọ slam music, orin kan náà ní gbogbo ẹ̀. So mi ò rí nǹkan tó yàtọ̀ sí orin ẹ̀mí àtorin kinní kan àtorin kinní kan, ẹnìkan kọrin ní kinní kan. Ohun Ọlọ́run náà ní gbogbo ẹ̀. Ṣe rí ní abúlé gospel juju, because we call it gospel juju, àwọn kan máa ní gospel juju, oníbẹ̀nibọ̀dì ṣe máa ń define nǹkan títí ẹ̀. Nǹkan tèmi rí níbẹ̀ yẹn ni pé lágbélé fújì tó ń sọ pé ẹnìkan ló ṣe kíní kan, ẹnìkan ló ṣe kíní kan, ó wà bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa náà ẹ. But ẹ mọ̀ pé torí àwa jẹ́ ẹ̀hún, everybody lọ́mọ ẹ̀mí, ó yẹ yín, awuyewuye wà. Wọn ní àkílẹ̀ tó gbéjọba fún Ṣẹ́gun Nábì, kò yẹ kó jẹ́ Ṣẹ́gun Nábì ló máa jẹ president, kò yẹ kó jẹ́ kinní kan ló máa ṣe kinní kan. Wọ́n á máa jà, ìjà máa ń wà, but a máa ń fi òye àti ọgbọ́n a máa fi ń ṣe, a máa fi ń parí ẹ̀. Tẹ bá rí mega ń sìn, mega kò sẹ́ni tí mega ò ní bá ṣe. Tẹ bá rí Ṣẹ́gun Nábì, kò sẹ́ni tí ò ní bá ṣe. Tẹ bá rí Aláyọ̀, kò sẹ́ni tí ò ní bá ṣe. Ìjà lè wà, ó lè máa kún pé kinní kan, but tó bá rí ẹ sójú, á tún bá ẹ ṣeré, wàá mọ̀ pé ìwọ ni ikú ẹ̀dá, ìwọ ni wọ́n máa dárò nǹkan ẹ̀. So torí aspect music tiwa kò gbà wá láyè àti búyàn àti sọ̀rọ̀ sí yẹn anyhow, torí àwọn tó jẹ́ àwọn àgbààgbà, wọ́n á wò ó pé, à ṣé mọ nǹkan tẹ̀ ń ṣe ṣá. So kò gbà wá láyè rárá. Tá bá ríyàn tó ṣẹ̀ wá láàrin ara wa, tá bá ti dé meeting, wọ́n á sọ̀rọ̀ ẹ̀, wọ́n á yanjú ẹ̀ síbẹ̀. Òun wá lè lọ tún lọ ṣó kó lọ máa pòwe, ẹni tó ń pòwe fún mọ̀ bọ̀yẹn ò ní dá lóhùn. So àárín yẹn kò ṣe pé kò ń sí lọ́dọ̀ títí wa náà, But wọ́n máa ń fi ètò tó lò, wọ́n máa fi tó tí ò ní sí issue, tí ò ní sáré oyè láyé everywhere. So bí mo ṣe lè put ẹ̀ nìyẹn. Léyìí ọmọdé tèmi, èmi ò lè pàṣẹ, èmi ò dẹ̀ lè sọ pé báyìí ló ṣe rí, but nǹkan tèmi mọ̀, ẹ̀wọ̀n pé mo sọ síwájú lẹ́ẹ̀kan ní pé ó láwọn tèmi máa ń gbóngbà tèmi kéré, àwọn bíi King Sunny Adé, Ebenezer Obey, Sir Shina Peters, Délé Táíwò, Dayọ̀ Kújọ́rẹ̀, àwọn sì wà lórí mi dáadáa dáadáa, Orlando Ọ̀wọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So lọ́dọ̀ wa, àwa ò kí ń wò ó pé ah, ẹnìkan ló dálẹ̀, torí àwọn kan ló ti ń ṣe káwọn kan tó dé, tó bá ṣe bí òwe. But èmi rí i pé lọ́dọ̀ wa, I respect àwọn àgbààgbà wa. Nísìnyí báyìí sìn, tó bá ń sọ̀rọ̀ ní gospel music, juju gospel music of nowadays tá a wà yìí, tó bá ti ń dárúkọ àwọn bàbá wa tí mo dárúkọ síwájú yẹn, wọ́n á máa dárúkọ Lánrè Tẹríba Atóríṣe, King Atóríṣe, wọ́n á máa dárúkọ Dáre Melody, wọ́n á máa dárúkọ Ṣẹ́gun Nábì, wọ́n á máa dárúkọ Mega 99, wọ́n á máa dárúkọ Aláyọ̀, so and so on and so forth. Wọ́n pọ̀ gan tó jẹ́ àwọn àgbààgbà nu music. Bàbá ní káwa máa ṣe ìjà lé ní ìjà lọ́la, ká máa bára wa jà. Àwọn kan ní Àdìmúlà àṣìbí lágbájá ti jáde, èyí tí wọ́n ń ta ti pé àwọn yẹ kẹ́ lọ ṣe kinní kan, àìwò kinní kan, ẹ yẹ kẹ́ ṣe kinní kan fẹ́nìkan. Màá ní kò rí bẹ́ẹ̀. Ìgbà ṣáá ní gbogbo nǹkan o, àsìkò ṣáá ní gbogbo nǹkan, ẹ rọra. Rẹ̀mílẹ́kún ló sọ o. Ó ní ìgbà ṣáá ní gbogbo nǹkan o, ọmọọba Adéyanjú, àsìkò ṣáá ní gbogbo nǹkan, ẹ rọra, kò sẹ́ni tọ́lọ́run gbàgbé, àsìkò ní kò ì tó o. Gbogbo wa pátápátá lọ́lọ́run máa dá lóhùn. Kò wá dìgbà tá a bá bú ok, mo fẹ́ ní star sìn pé mo fẹ́ ní star, fẹ́ kó gomi tún sáré bú yọ, kí wá bọ́ sórí stage bí a mo lọ party àbí kíní kan, kí wá gba mic, kí wá bẹ̀rẹ̀ sí ní bú Atóríṣe, kí wá bú Aláyọ̀. Ẹ mọ̀ pé àwọn kan fẹ́ gbọ́ record yẹn, wọ́n fẹ́ wò pé wọ́n fẹ́ gbé sí tọ́, wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n máa sọ èsì lọ́dọ̀ títí wa kẹ́lẹ́ wọn ní fèsì, wọ́n á kàn máa wọ̀ ẹ́ pé ẹran lélẹ̀, ẹ̀rù bó ṣe ń ṣe, wọn ò ní fún ẹ lésì, ìwọ ló lẹ́nu ẹ máa pariwo nìṣó. Torí ọ̀dọ̀ tí wà wọ́n ń fi ṣe rí ibi aspect Aláṣeyọrí àti àǹtí Tọ́pẹ́ Àlàbí ni pé ẹ ò kò ń ṣe pé ó bú wọn, kíní yẹn rí bákan bákan ni, kò yé àwọn kan, báwọn ṣe pùtọ̀ ọ̀rọ̀ kọ́ làwọn kan ṣe gbé. So nǹkan tó fa pé kíní kan kíní kan nìyẹn. Ẹni tó náà bá ti ní máa jáde, kò sí kankan ẹnì kankan lè fọwọ́ bò mọ́lẹ̀. A kì í fọwọ́ bògo òòrùn, a kì í fọwọ́ bògo òṣùpá, káyé má máa fọwọ́ bògo mi. So kò sẹ́ni tó lè fọwọ́ bògo ẹnì kankan. Ẹnìkan ní tó bá ti dọ̀bálẹ̀ wájú ọ̀gá kan, tó bá ti fọwọ́ pa lórí, ó gbògo ẹni, irọ́ ni. Lẹ́yìn Ọlọ́run, àfọlọ́run o, Ọlọ́run nìkan ni, kò sẹ́ni kankan tó lè ṣe nǹkan kan pa ẹ̀. Ìràwọ̀ tuntun ń jáde, bóyá ẹ mọ̀ pé àwọn ìràwọ̀ kan wà tó yẹ pé á máa jáde pẹ̀lú style, á máa jáde pẹ̀lú style, á máa yà àwọn èèyàn lẹ́nu. So àwọn ìràwọ̀ tuntun ń jáde, so bó ṣe rí nìyẹn. So àwọn ìràwọ̀ tuntun ń jáde, ẹ jẹ́ ní òkè as at almost 2 or 3 years now, a ní àwọn ìràwọ̀ tuntun dáadáa ní Kòròdú, àwọn bíi Big Sammy, K-Slicky, Adékúnlé Wonder, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, Last Born, a pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. But ẹ mọ̀ pé ẹni tó bá lọ ń wá òkìkí kan pé òun fẹ́ sáré brrrr, ó máa sáré kú ni, ó máa sáré wọlé ni, sorry to say. So àwọn ògo tuntun wà nínú gospel music, wọ́n wà dáadáa. Àwọn bíi Olúọmọ Màtó, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ìrírí tí mo rí pọ̀ gan-an. Àwọn ìrírí kan wà tí mo ti rí tó yẹ pé bàbá tó bí mi lọ́mọ, Wọ́n máa ń sọ fún mi pé Adéyanjú Marcus, wọ́n máa ń sọ fún mi pé bọ̀bọ̀, any church tó bá ti fẹ́ lọ play, torí popsi mi wọ́n wà into music, wọ́n dẹ̀ mọ music gan, wọ́n dẹ̀ burú gan. Tó bá ti bọ́ sí pé wọ́n fẹ́ serious pẹ̀lú ọmọ pé music aspect, wọ́n ń fi ṣeré pé ṣèbọn mọ́ mi ni, ẹ jẹ́ ká fọwọ́ yẹ̀bọ̀ kẹ́ mu. Wọ́n máa sọ pé any church tí bá ń lọ, tí mo bá fẹ́ lọ kọrin, kí n má gbowó lọ́wọ́ wọn, kí n má sọ pé iye báyìí mo fẹ́ gbà bọ̀, tó bá fún mi tí bá ṣetán kí n gbà bá jẹ mọ́nú mi ni. So mi kì í bill church. So àwọn ìrírí tí mo rí pọ̀ gan ni pé àwọn church kan wà, bí ọ̀gá wa Aláyọ̀ ṣe sọ ẹ̀ lóòótọ́, àwọn church kan wà, o ò gbọ́dọ̀ forí balẹ̀ ńbẹ̀, wọ́n lè má gbóhùn ẹ̀ mọ́ tí Jésù máa fi dé. So àwọn church kan wà, kò tẹ́ ṣe church nìkan, àwọn ibì kan wà as artist tó gbọ́dọ̀ máa dé. Àwọn kan máa ń pè gbéraga ni tí bá ń ṣe nǹkan, àwọn kan ní kí ló tì ní tó ti ń ṣe kíní kan, nítorí stage tí wọ́n wà yìí àti ń bímọ, à ń ṣọmọdé mọ́, so a gbọ́dọ̀ máa ṣe nǹkan anyhow. So ẹ̀wọ̀n ìrírí yẹn jẹ́ kí n fi sẹ́gbẹ̀ẹ́ bọ̀. Èyí Yorùbá yẹn yẹ kó ti yé àwọn tó bá ń gbọ́ bẹ́ẹ̀ yẹn pé mo ṣe gbogbo ibì kan lọmọ ológun máa ń tẹ́rí sí. Ìyẹn aṣe bí ọlọ́gbọ́n, ìyẹn ajókòó ẹ̀ jẹ́jẹ́. Mèlé mèlé ṣàwò, mèlé sin Ọlọ́run pẹ̀lú mámúni. Àdìmúlà gòdù yìí, mèlé o, mèlé ṣàwò, mèlé sin Ọlọ́run pẹ̀lú mámúni. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní lẹ́yìn Ọlọ́run àfọlọ́run o. Bá mi ẹ wò, kò sí nǹkan kan bí ẹnìkan ṣe kíní kan ẹnìkan tẹ́ bá wo gbogbo ara mi wà, ẹ lè rí gbẹ́rẹ́ kankan lára mi. Mi ì lo bàǹtẹ́, mi ì lo nǹkan kan bọ̀, mo nígbàgbọ́ nú Ọlọ́run. Bàbá mi, kò sí irọ́ ní aspect tó sọ yẹn. Irọ́ tó wà ń bẹ̀ lọ́nà wo ni pé tẹ́lẹ̀ nìyẹn, nígbà kan nìyẹn. Nísìn ní ẹgbẹ́ àjùm tá à ń ṣe ní Ìkòròdú tó jẹ́ ti gospel jùjú ní Ìkòròdú, tí Ṣẹ́gun Dawoters Dawota ni chairman wa ń bẹ̀, àwọn ni president ní Lagos State. So ìfẹ́ wà láàrin ti wa 100%. Ìfẹ́ wà débi pé tèmi bá ń ṣe nǹkan sìn, ah, ilé akún wọn á wò pé, ah, ṣọmọ yìí náà ló pe gbogbo artist tó tó yìí wá. Mo ti ṣe nǹkan rí ní 2019 tí mo ṣe birthday, tẹ́ pé àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ àwọn star artist tó wà ń bẹ̀, tó jẹ́ àwọn olókìkí Nàìjíríà, gbogbo wọn ló wà ń bẹ̀. Àdúgbò mi dẹ̀ mo ti ṣe, that was Owódé Onírin ní Mile 12 l'Ájégúnlẹ̀. So àwọn èèyàn wò pé, ah, ṣé ní orin tó kọ yìí náà ní ládùúgbò èèyàn tó tó yìí? So ìfẹ́ wà. Àwọn tá bá ti di pé ibi tí tá bá ti di pé kò sí fẹ́ sí ìfẹ́ níbì kan, a máa ń sáré, àwọn tó jẹ́ leaders wa máa sáré, wọ́n máa sáré crap bẹ̀yẹn pé bọ̀bọ̀ àwa kíní kan máa ń rìn lágbájá fún, kíní kan máa ń rìn lágbájá fún. Lẹ́yìn tá bá wà níbì kan gan ní àpèjọ artist, tá bá ti di pé lórí kan kọrin ibú àbí nǹkan, wọ́n á lọ, wọ́n ní gbá máìkì lọ́yọ̀, wọ́n á lọ sọ sí ṣé mo nǹkan tó ń ṣe, wọ́n á bùyàn bí o. So báwa ṣe máa ń ṣe ní ìfẹ́ wà. Number one, ọ̀gá mi Aláyọ̀ Melody Singer, wọ́n kọrin kan, èmi náà lè máa ń kọrin yẹn torí mo gbà fún. Wọ́n ní mo gbà fún, mo gbà fún, mo gbà fún Ṣẹ́fíù ọmọ Adékúnlé, ká lè rówó lò, ká lè rówó ná. Ẹ̀wọ̀n pé tó bá ti gbà fọ́gà ẹ̀, tó gbà fẹ́ni tó ṣíwájú, wàá kọ́ wà lójú kan ni. Ṣẹ́rí, mo gbà fún Aláyọ̀ Melody Singer tó jẹ́ ọ̀gá tiwa, mi ò mẹ́lòmíì, ọ̀gá tiwa. Kan tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé tí bá ń gbọ́ orin wọn, tí bá ń gbọ́ orin wọn, mo ti lọ kọrin bẹ̀kọ́ tó táwọn èèyàn jáde tó ní ṣáláyọ̀ ló ń kọrin bẹ́ẹ̀ yẹn ni. Wọ́n rọ́ jáde torí love tó ní fún ẹni yẹn. Wọ́n dẹ̀ wà náà torí kò sí voice tí mi ò lè lò. Ó ti yẹ yín, tí bá wọn pàtí sìn, kò sí voice tí mi lè máa lo kẹnẹrí, kò sí tí mi ò lè lò. So inú mi dùn fún life wọn gan bó ṣe rí, torí jọ́ kan ti wà tó wà ní orí Instagram, wọ́n ń ṣe live lọ́wọ́, táwọn náà bá ṣe rántí, mo wá join live wọn.
Wọ́n ní Àdìmúlá Gold. Mo ní boss, wọ́n ń kọrin lọ́wọ́ dẹ̀ ń kí mi, tí mi dẹ̀ jẹ́ mọ̀ pé social media ti lọ fà. Wọ́n ń kí mi, àwọn ọmọ mi wà pẹ̀lú mi sitting room pẹ̀lú ìyàwó mi. So kí ni ẹ̀ encourage inú àwọn ọmọ mi gan dùn pé, "My daddy, this is your name they are calling." Kí ni kankan kọ̀ tó àwọn ọmọ mi, àwọn olóyìnbó làwọn, "This is your name they are calling." Ah, ó ní ìsín ẹ̀hẹ́. First daughter mi ní, "Ah, daddy, this man is singing like you." Mo ní, "No, he's not singing like me o, èmi ni mo ń lo voice wọn o." Mo ṣàlàyé fáwọn ọmọ yẹn, ó yẹ yín. So inú mi dùn fún yẹn rẹpẹtẹ bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ wà náà tọ́lọ́run bless náà níbi music tó yẹ pé àárín nǹkan kan tó ṣe tó jẹ́ ìbànújẹ́ fún àwọn kọ̀ọ̀kan tí ọkọ̀ yẹ ká tún fún aspect yẹn. Nǹkan tó bẹ́mi ṣe rò ni pé tàbá àwa yẹn, tàbá gbígbà orin, àwọn òbí wa wọ́n tètè ń wo bẹ̀ torí wọ́n mọ nǹkan tí music jẹ́. Wọ́n mọ̀ pé iṣẹ́ agbára ni, kò ń ṣiṣẹ́ pé wọ́n ń ṣeré ń bẹ̀. Ẹni tí ó bá dẹ̀ ti serious, wọ́n máa wọ́n pé náà pé lè sí ọkọ̀ tí mọ nǹkan tó ń ṣe ìdí music yẹn kẹ̀rẹ̀ rèé. Àwọn kan á ní yá, o gbọ́dọ̀ lọ wọ inú ayé, o gbọ́dọ̀ ṣe kíní kan kó gbọ́ ẹ tó búyọ. Mo fi wá ní ilé tọ́lọ́run kọ́ ni mí wà láìta láì mi ò lè wó. Bẹ́ẹ̀ bá ní kí n wo oníyàwó tọmọtọmọ. Orúkọ Jésù tí mo gbé dání, wọ́n ní ṣó lè gbọ́ bùkátà mi ní. Wọ́n ní bẹ́ẹ̀ fẹ́ jó lókìkí ọmọ, ó kọjá orúkọ Jésù nìkan ṣoṣo. Mo wá sọ fún wọn pé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni, olódodo wọbẹ̀ òye perégedé, orúkọ Ọlọ́run ọba ni. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa wò pé à wọ́n fẹ́ lọ kọrin. À tó bá jẹ́ irú àwọn ìyá wa gbọ́dọ̀ sọ fún bàbá wa pé, ah, wọ́n yẹ kọ́ mọ kọrin, ṣé àwọn ọmọ tó yẹn go through. Wọ́n ní má yẹ kó kọrin o. Ah, bàbá ní, ah, fílẹ̀, jẹ́ ká máa wo tó bá máa kọ́ àmọ́. Wọ́n ní má jẹ́ káyé fọwọ́ bògo mi, Ọlọ́run mi, a kì í fọwọ́ bògo òòrùn, a kì í fọwọ́ bògo òṣùpá, má jẹ́ káyé fọwọ́ bògo mi. So bí aspect yẹn ṣe rí nìyẹn. Ẹ lé ayé táwọn aráàgbé nílé, òun ni Jésù Kristi ọmọ Ọlọ́run. Ẹ torí wòlíì bàlì pé náà lókè nínú èrò rẹ̀ kí wọ́n lè jó ẹbọ. Ìtìjú bá wòlíì bàlì pẹ̀lú gbogbo ogun rẹ̀, iná kójó ẹbọ. Bá ṣe gbọ́ nínú Bíbélì, wòlíì Èlìjà pé náà lókè, lẹ́sẹ̀kẹsẹ̀ níná balẹ̀ ẹbọ. Àti mọ̀ nínú àdúrà o, jẹ́ kó gbé mi Ọlọ́run mi. Lẹ́yìn àdúrà kò sí nǹkan kan mọ́. Èmi mo lè wò ó pé tí àwọn kan máa ń pè mí ní orúkọ mi pọ̀ gan tó bá ti bọ́ sí di music, torí mo máa ń tí bá wà lórí stage, mo ń jókòó ní ẹ̀ mọ̀ mí, tí bá ti wà lórí stage máa ń yàtọ̀. Mo tún lè pera mi chameleon, torí alẹ́ tó ń jẹ́ chameleon ní music industry. So ìyẹn mo kọ́ ọkọ̀ fi kún ni. Orúkọ mi pọ̀ gan, so tí bá wà lórí stage mo máa ń change. Tí bá ń gbọ́ music mi, àwọn kan ní Àdìmúlà kan ló kọrin, wọ́n á tún máa bára wọn jiyàn. So kò ń ṣe pé mo yà sọ́tọ̀, mi yà sọ́tọ̀, mo wà pẹ̀lú everybody, but style tí mo ṣe máa ń kọrin mi, máa ń ṣe nǹkan mi, ó yàtọ̀. Olórin tó wù mí jù kí n bá pàdé, mo ti bá oríṣiríṣi olórin pàdé, but èyí tó wù mí kí n bá pàdé ni pé ok, a pàdé lórí stage, a jọ ṣe pọ̀, lọ fà gan. Mo ti bó lóríṣiríṣi kọrin gan láti jọ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ èyí tó wú mi lórí jù. Èyí tó wú mi lórí jù was King Dr. Saheed Òṣùpá, Olúfìmọ̀ àkọ́kọ́ Mátàgbàmọ́lẹ̀. The first day I met him, inú ilé láti pàdé through one of my chairman, my boss, Babajide Elias, ọmọ onílé làwọn, tó máa ń bá wọn ṣe. So a ti máa ń lọ sí ṣó Òṣùpá, a máa ń lọ, mi lẹ́tọ̀ọ́ mi tí bá tẹ̀lé wọn lórí stage, bí a fẹ́ sin aláyé mi lórí stage, King go recognize me as olórin. So kí ni ẹ máa ń jó mi láyà gbá, mo ṣe eré ni yìí tó ní ilé, ah, ara máa ń kan mí gan pé kí tẹ̀ dárúkọ bàbá mi fẹ́ nìyí.
So ìjọ kan wà ní sitting room wọn ní Magodo, ìgbà yẹn wọ́n ṣì wà Magodo. Ọ̀rọ̀ tí mo sọ ti pẹ́ gan, mi ìrántí year ẹ̀ mọ́, ó lè ti tó 5 or 6 years or 7 years. Àwọn wà ń bẹ̀ gbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ mọ̀ kò sí tábà ṣe wà máa ń lọ́rọ̀ àṣírí. Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan, fẹ́ ṣeré kan, wọ́n wá ní wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n wá ní wọ́n á bèèrè lọ́lẹ̀ pé, "Elias, ta ni King?" Ló ń bèèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀. Wọ́n á ní, "À, ọmọ mi ni." Wọ́n wá ń sọ̀rọ̀ yẹn lọ. So báyìí wá bọ́ta, máa lọ bá aláyé. "Ah, Brian, wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ mí sí iṣẹ́ tí mò ń ṣe. Ah, ẹ jọ̀ọ́, ah, ẹ kí mi náà dìde." Wọ́n ṣe mú mi lọ bá aláyé náà ní Saheed, torí ọ̀rẹ́ ni wọ́n, wọ́n máa ń respect ara wọn. Ní Saheed, gbà, ọmọ mi lélẹ̀, Àdìmúlà lórúkọ ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo kọ̀ọ̀kan ní fàlàyé ni àlàyé wa wọn gbé. Àtijọ́ yẹn tí bá rí stage àlàyé, káláyé tó dé, ẹni wù ẹ̀ tí bá lọ o, káláyé tó dé, èmi máa kọrin lórí stage wọn. Ẹnìkan bá lówó Òṣùpá of London, ó yẹ ní àdúgbò tí bá wà o, tó bá pàlàyé ló wá play ń bẹ̀ o, káláyé tó dé, èmi láláyé máa fún mic. So kí ni ẹ máa ń fún mi? Inú mi máa ń dùn gan. Àwọn èèyàn máa ń sọ pé ọmọ Òṣùpá, àwọn kan tó pè mí ní Òṣùpá extra láwọn ibì kan, kódà lórí Ògúnlá Fújì, Sídọ̀tún Kàmọ́rù, àwọn ọ̀gá mi nìyẹn. Gbogbo wọn bẹ́ẹ̀ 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 tí wọ́n lẹ́dà everybody. So ah, inú mi máa ń dùn gan tí bá àgàtà tó mi. Àwọn kan máa ń sọ pé, ah, ẹni tó ń kọ gospel jùjú ló ń bá onífújì ṣe, but ìṣèbíyàn tó bá tí yé tí spirit ẹ̀ wá bá iṣẹ́ tí a rẹ̀ rí pé nǹkan jáde láti bẹ̀rẹ̀ wọn máa bá ṣe. Torí inú àwọn ọmọ kí mo sọ pé ìfẹ́ wà lẹ́ẹ̀kan, ìfẹ́ wà lóòótọ́, but yí ẹ̀kan wà tí mo fẹ́ ṣe. Artist yẹn máa gbọ́ báyìí, is a big artist in Nigeria, Dáre Melody. Wọ́n bá mi ṣe collabo ìgbà tí a lè jáde, tá à ń ṣe lockdown stuff tá à ń ṣe online. Mo dẹ̀ pè wọ́n pé, "Ẹ sà, n fẹ́ ṣe live season kíní o." Wọ́n á ní òkè Àdìmúlà òkè. Mo á ní mo ti book studio sí K2 nǹkan kan pé kájọ ṣe ń bọ́ ní à. Wọ́n ní wọ́n máa bọ́ studio àwọn, pé kí n má fún àwọn ẹ lówó. Wọn gba ₦1 lọ́wọ́ mi. Studio wọn dẹ̀ mo lọ lò, mo dẹ̀ káwọn boys mi lọ, wọ́n dẹ̀ support mi, àtújọ kọrin, a dẹ̀ post ẹ̀ online. So later gbàtà kú mbẹ́, mo pe another gospel artist tó tún lẹ́nu Nàìjíríà pé, "Hello sir, Àdìmúlà ló ń sọ̀rọ̀." Wọ́n ní, "Ah, báwo ni?" Mo ní mo fẹ́ ṣe online kìíní pé àti aláyé gan ṣẹ̀ ṣe ìkan tán ni, pé so that career yẹn á tún lè máa boost lọ. Ọlọ́run máa boost career, but àwa kàn tún wò pé ká tún súnmọ́ àwọn tó tún jù wá lọ. Nǹkan tí mo gbọ́njọ́ yẹn, ó dẹ̀ cut mind mi pé, ah, yóò yàn wọ́n lélẹ̀. Ó ní àwọn báyọ̀ ṣe gbogbo àwọn online kìíní yẹn o. 2 weeks after that time, mo rí pọ́ ṣe online pẹ̀lẹ́ lómi. Mo gba why kíní ẹ̀ wọ́n àánú mi. Mo ṣe rò pé ìjọ́ tèmi àtẹni ẹ̀ bá tún ìjókòó, tọ́lọ́ bá tún gbà fún wa jù báyìí lọ, tó go tún búyọ jù báyìí lọ, mi ò ní bú wọn lórí stage, mi ní sọ̀rọ̀ kankan lórí stage, máa sọ fún báyìí wọn náà wọn ẹ̀dùn ọkàn mi. So bí yẹn ṣe rí ní aspect yẹn nìyẹn. Wọ́n ní ìgbìyànjú ẹ̀dá o ló ń fa sábàbí ire, bí àṣà ọ̀gá mi aláyọ̀ ni o. Ó ní ìgbìyànjú ẹ̀dá ló ń fa sábàbí ire, ọ̀tọ̀ làyàn ọmọ, ọ̀tọ̀ ṣáni kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹni ló ń gbé ní dípò ọ̀la. Ìgbìyànjú mi lórí ilẹ̀, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Ẹnìkan tó sọ pé òun fẹ́ la o, ọ̀rẹ́ ó wá ronú àti la, kò dẹ pípí ẹ̀ fọ́lá ẹ̀sọ̀ fún àlá ló ńlá. Òun ṣàgìyí lọ́gbẹ́ òtógun ọlọ́fà o, ó wá lọ́gbẹ́nu sí di ọ̀pẹ, ó ń retí ìkóró àbó ti roni. Èyí tó dùn mọ́ mi jù ní 2009, there was a man in my area ní Owódé ní Ìràwọ̀ as it. Wọ́n máa ń pe bàbá yẹn ní Bàbá Access, kọ́lọ̀ bá àfọ̀rún kẹ́ wọn. Mo máa ń play ní shop kan, ẹni yẹn ra irinṣẹ́, Redionic ló ń ṣe, wọ́n máa ń pè ní Sound It lórúkọ ẹ̀ ń sìn. Wọ́n wá fi irinṣẹ́ rent, wọ́n wá ní, "Àdìmúlà, ah, kí n jọ kí wọ́n máa bá òun." Gbogbo àti ń lọ show àti ń ṣe one or two ládùúgbò, àwọn èèyàn tí ń bọ̀ wá, wọ́n ní kí wọ́n máa bá òun kọrin sí irinṣẹ́ òun, ká máa ṣe bí jump. Ẹni wọ́n pé ẹ̀ tá bá máa ṣe jump, tó bá jẹ́ àwọn oníjùjù, a máa ń like club, ká ṣe ní hotels, a kì í like ẹ̀gbẹ́ títì, torí àwọn èèyàn believe pé onífújì ló máa lẹ́gbẹ̀ẹ́ títì those days, tí ò rẹ̀ rí bẹ́ẹ̀ mọ́. So a máa wá ń ṣe ní shop ẹni yẹn. So bá ṣe ń ṣe, àṣé máa yẹn máa ń gbóhùn mi.
Máa yẹn dẹ̀ wà ní opposite ibi tí a ti máa ń play. Gbàdúrà báyẹn wá fẹ́ ṣe, tó fẹ́ ṣe birthday, that was 2009, 2009 February, I think February 11, mi ò lè gbàgbé, torí a play fún bàbá yẹn. Ìjọ́ kejì ni mo lọ sí bank, ní pé ọmọkùnrin ní bank, téèyàn ní bank, téèyàn lọ sí pé o ní access sí bank account. That was 2011. So máa yẹn wá ní ẹni tó ní iṣẹ́ yẹn wá pè mí pé, "Ah, Àdìgún làáfà ń bẹ ló wà." Mo ní mo wà ládùúgbò. Ó ní à wọ́n bá access sí fóun ní owó ń sìn pọ́n ní ìwọ ló máa play fáwọn birthday. Mo shock pé máa yẹn kẹrẹ̀ rèé, wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ, wọ́n wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ sọ̀yà, wọ́n wà pẹ̀lú àwọn Kenny's Music D1, ìyàwó Kenny's Music gan wà ní party yẹn jọ yẹn, wọ́n wà pẹ̀lú àwọn bàkó, àwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn. So bẹ́ẹ̀ yẹn wọ́n sọ pé mi ni máa play. Kò yà mí lẹ́nu pé máa play, but mo shock pé èmi lọ́ pè ládùúgbò bọ́ ṣe ní olórin tó máa fún millions. Ìgbà tẹ́ni ẹ̀dẹ̀ máa sọ fún mi ní wọ́n fún òun ní, I think, 15,000 lọ́dún yẹn. Tẹ́mi dẹ̀ mọ̀ pé bóyá òun ti yọ ọ́nú ẹ̀, èmi ò kákún, èmi lè ṣe lórí iṣẹ́ ni, lórí iṣẹ́ ìgbọ́n kọ̀ forí rù láti ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n rù wọnú ilé yẹn ni, kò ṣe pọ́n fi mọ́tò kún. Wọ́n dẹ̀ tó iṣẹ́ yẹn. Mo dẹ̀ pa àwọn boys pé, "Ah, a ní iṣẹ́ o." Gbogbo wọn dẹ̀ wá dẹ̀ lo digital, máa ń pe àwọn digital show yẹn, tàbá lo gángan, drums, a dẹ̀ lo elégbè kan pẹ̀lú mi. So a dẹ̀ rọ̀ fún ẹ̀ ní show yẹn. Ẹni ẹ̀dẹ̀ fún mi 7,000 bá rántí lọ́dún yẹn, bí ẹ̀mí mú 2,000 mo fún àwọn boys pé ẹgbàá 5,000 tó kúrò léyìí o, ẹ fi ra káàdì kan fi ṣe nǹkan o. Bàtà máa kó show yẹn ní ìjọ yẹn, apájú àfẹ́ mílíọ̀n lọ. Show ta ti gba ₦7,000. Mo dẹ̀ rọ̀ pé wọ́n tún ti jí mi lówó o, tọ́wọ́ ọ̀rẹ́ mi ló bá mi ṣe máníjà ń gbà yẹn o. Wọ́n tún ti jí mi lówó torí owó yẹn. Gbàtà àwọn boys àdúgbò dé, èmi ní kó máa gbówó yẹn lọlé lé gbogbo àti lọ bá pẹ̀lú àwọn boys kó má lè rough ẹ̀, but wọ́n mọ̀ wá, wọn lè rough wa. But ìjọ yẹn nínú mi dùn jù láyé pé èèyàn ló ń kọrin, pé mo á fi owó yẹn mo fi lọ ṣe nǹkan tó nítumọ̀. Ìjọ yẹn nínú mi dùn jù. So ìdí kejì, ìjọ tí mi bàjẹ́ jù then ẹ àti lóríṣiríṣi show tó yẹ pé àwa la máa tún kó irinṣẹ́ lọ bọ̀, kò ní yé àwọn boys, èmi ló máa yé. Màá ní ẹ má worry, tá a bá délé a máa pawó, àwọn tó ń bọ̀ ń bẹ̀ ẹ kíní kan kan kan. Màá máa sọ fún wọn pé ẹ má worry ẹ pé kíní kan kíní kan. So tá a bá débẹ̀, ó possible ìgbà míì a lè máa tà tó yẹ pé àwọn boys gba ₦200 lọ lérí. So kíní ẹ máa ń jẹ́ bí ọkọ̀ fún mi gbà, máa jókòó, máa ń gbà ẹ wà ó pè gan kí ẹ máa lọ ṣó rárá. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe wá lọ ṣiṣẹ́ báǹkì nǹkan kan gbà yẹn pé, ah, owó ní kéèyàn lọ ṣó kó máa rówó, kó máa àwọn kan ní ìgbà téèyàn bá wẹ ọṣẹ, nígbà téèyàn bá tọ̀ nǹkan lá, ó máa fi gbowó lọ́wọ́ ẹni tó ń kọrin fún. Mo ní àwáì, mo ní mo ti lọ play mi kan rí tó náwó gidi fún mi tí mi ò dẹ̀ ṣí, mi ò ṣe nǹkan kan lẹ́yìn pé mo kàn sọ pé Ọlọ́run ṣàánú mi lé ní o. Mo ní ìjọ yẹn inú mi bàjẹ́ gan. Ìjẹ́ tí mo sọ yìí, táwọn boys gba 200 ẹ̀dá pa àwọn boys, most wọn on understanding ìjà gbùgbùgbù bọ́ Ọlọ́run bèmí ṣe. Mo ní full boys, I have two set of boys tó yẹ pé táwọn kan ò bá ráyè, torí most wọn students ni wọn, táwọn kan ò bá ráyè, àwọn kan máa ráyè. Full boys, mo ní two sets tó yẹ pé manager mi máa ṣọ́ọ̀bù ẹ̀, àmà ṣọ́ọ̀bù ẹ̀ yọ láàrin ara wọn. So Ọlọ́run gbàkóso boys fún wa bọ̀n. So bó ṣe bí ibẹ̀ yẹn ṣe rí nìyẹn. Ìmọ̀ràn tèmi, torí bí mi ṣe èmi máa ń kémi tó sọ̀rọ̀ máa ń rò ó gan. Ẹ lè bèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi sì kí n jókòó lọ́kẹ́rẹ́ pé mo ti sùn, mo ronú lọ ni. Ìmọ̀ràn tèmi fáwọn elders wa ní gospel juju line ni pé kọjọ kó bá máa kó máa gbé ọ̀tọ́mọ kékeré bá wá sọ́dọ̀ wọn fún help. Ẹ̀wọ̀n pa àwọn kan tó bá bá wọn sìn pé, à lágbájá, à ẹjọ́ òun fẹ́ mọ King Sunny Adé. Ẹ̀wọ̀n pé nǹkan tó wù ú látọ̀kan ẹ̀ ni òun dẹ̀ ló mọ reason tó fẹ́ mọ̀ wọ́n, tó dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ ní access àti get in touch pẹ̀lú wọn tó máa fi rẹ́ nìyẹn. Àwọn àgbààgbà kan ò ní jẹ́ kó débẹ̀. Àwọn àgbààgbà kan lọ́dọ̀ wọn dẹ̀ máa ń ṣe. So lọ́dọ̀ wa, àwọn àgbààgbà wa wọ́n ń fa ọmọdé mọ́ra. A tún fẹ́ bẹ̀ wọ́n sí jù báyìí lọ, kó máa fa everybody mọ́ra. Tí lè bá lóun fẹ́ bá wọn ṣe nǹkan, kó fà mọ́ra, kó má wọ́n pé ta lélẹ̀, torí àwọn kan lọ́tí wọn wájú káwọn náà tó dé. Torí Òṣùpá sọ pé àgbáyé ẹ̀ máa fàgbà rọ́mọdé jẹ mọ́ o, àgbáyé ẹ̀ máa fàgbà rọ́mọdé jẹ mọ́.
Ṣebí tíbi tágbà bá ṣì wà, ọlọ́mọ kéékèèké máa bá àgbáyé máa ń fàgbà àrọ́mọdé jẹ mọ́. So àwọn set wa náà tàtú jẹ́ set, ká fìfẹ́ bára wa lò, that's the most important thing. Ká fìfẹ́ bára wa lò, tá bá ti fẹ́ bára wa lò, ó ti tán. Kẹ́nìkan máa wò pé máa ń sọ fún àwọn kan, tá bá débì kan, bóyá dé church kan àbí kinní kan, wọn á ní, "Ah, ẹ ká Àdìmúlà gba mic ń sìn bí ẹ máa, ah, everybody máa àyàn máa sọ bẹ́ẹ̀." Kíní ẹ máa ń dájà lẹ̀, kò yí àwọn fans wa. Èmi ń sọ pé mo mọ orí kọjú yàn kan lọ, bẹ́ẹ̀ nìkan sọ pé mo mọ orí kọjú Àdìmúlà lọ, màá ní mo ti gbọ́ ni. Tí n bá ṣáà ti gba máa bá ti yan Ọlọ́run mi, màá gbé mic lẹ̀, mic ẹni mi lè mú lọlé. Ó ti yé yín sà. So bí táwọn set wa ṣe nìyẹn, ká fìfẹ́ bára wa lò, ká má máa ṣe pé ẹ lágbájá, mo ti èmi ti lọ lóyìnbó, kò tí lọ lóyìnbó, èmi ni kíní kan mi ń sọ lọ́wọ́. Story ni o, Ọlọ́run ni o. Àwọn upcoming artists tó wà lẹ́yìn wa náà tó ń bọ̀, ìmọ̀ràn mi fún wọn ni pé káwọn náà ní ìtẹríba, kó ṣe bí ọlọ́gbọ́n. Wọ́n á rí nǹkan tó máa dùn wọ́n, but ẹ̀wọ̀n ní ẹni tó bá gbọ́, tó bá tún sọ, kò ní gbọ́ mí mọ́. Káwọn náà ṣe bí ọlọ́gbọ́n, kó dẹ̀ máa gbàdúrà sọ́lọ́run. So bí yẹn ṣe rí nìyẹn. Orin gospel juju music, ó lọ́jọ́ iwájú, ó ní ọjọ́ iwájú 100%. Takasúfè wọ́n máa ṣe báyìí ni wọ́n á dẹ̀ lọ. Tẹ́ bá listen sáwọn orin kan tí ẹlòmíì tó bá fẹ́ lọ ṣẹ́ṣù àbọ̀ fẹ́ lọ ṣe nǹkan tí ò dáa, tó bá gbọ́ àwọn music wa, ó máa kíní ẹ̀ máa ó máa touch heart ẹ̀. Ọlọ́run dẹ̀ máa bá sọ̀rọ̀ láti ẹnu wa, Ọlọ́run dẹ̀ máa bá sọ̀rọ̀ láti ẹnu wa. So orin gospel juju music, ah, future bright gan. Òun ṣe orin tó máa gbọ́ tó kàn máa ń gbétí kúrò. Most àwọn èèyàn gan tó bá fẹ́ ṣe parties, wọ́n prefer káwọn pe gospel artist, juju artist. So torí melody wà ní songs wa, ẹ máa tẹ bá ń gbọ́, ẹ máa kò ń ṣe pé a máa jó takasúfè, a máa. 09035604074.